Sanwó-Olú, ẹ má fibi san oore o. Obìnrin kan báyìí lọ́rọ̀ rẹ̀ gborí ayélujára ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá yìí. Obìnrin ẹlẹ́jà kan báyìí ni, ìyá àgbàlagbà. Obìnrin náà bẹ̀rẹ̀ sí í dárò. Ó lẹ́jà lòun ń tà, ṣùgbọ́n nǹkan ti dàrú máwọn lọ́wọ́ pátápátá. Ó fẹ̀sùn kànjọba Èkó àtààrẹ Tinubu. Ó láwọn ni wọ́n wáá báwọn pé káwọn dìbò fáwọn, káwọn má dìbò fọmọ Ìgbò. Àwọn sì ti dìbò fún wọn tán báyìí, ṣùgbọ́n ebi ni wọ́n fi ń pa wọ́n, ìyà burúkú ni wọ́n fi ń jà wọ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó bá jáwọn olóṣèlú tá a mọ̀ ní Nàìjíríà ni, pàápàá àwọn tilẹ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ náà ò le rárá. Wọn ò ti ro gbogbo ẹ̀ pàápàá. Wọn ò láwọn olóṣèlú tí wọ́n já látakò àwọn ló rán àwọn obìnrin náà níṣẹ́. Àwọn míì tiẹ̀ lè sọ póbìnrin náà ti gbowó ló ṣe ń sọ gbogbo ohun tó ń sọ. Olóṣèlú ilẹ̀ Yorùbá ò ní gbà póun jẹ̀bi tàbí póun kò ṣe dáadáa. Kàkà bẹ́ẹ̀, yóò yọ̀rọ̀ náà lórí àwọn alátakò ni. Ṣùgbọ́n bí Sanwó-Olú bá fẹ́ gbọ́ kó gbọ́ o, bá ààrẹ Tinubu náà bá sì fẹ́ gbà kó gbà. Ohun tó ń jáde lẹ́nu àwọn aráàlú, àgàgà láàrin àwọn Yorùbá níbí ló ń tẹnu ìyá ẹlẹ́jà yìí jáde. Kódà àwọn míín sọ èyí tó burú jù bẹ́ẹ̀ lọ lábẹ́ ilé wọn. Bẹ́ẹ̀ ni kì í ṣe nítorí ohun méjì, ìyà tó ń jẹ àwọn aráàlú pọ̀ ni. Ìyà náà pọ̀, ó sì lé góńgó. Bẹ́ẹ̀ kì í ṣohun tí wọ́n ṣèlérí ẹ̀ fáwọn aráàlú nìyí. Pabambarì ẹ̀ tí ẹ̀ wá léyìí tíjọba ìpínlẹ̀ Èkó gùn lé báyìí, tí wọ́n ń wó ṣọ́ọ̀bù àti ibùsọ̀ àwọn èèyàn bíi tí wọ́n ti ń tajà wọn. Láti máa tajà lójú títì tàbí lọ́nà rélùwéè kì í ṣohun tó dára. Òfin wà tó takò, bẹ́ẹ̀ nìjìyà wà fẹ́ni tí wọ́n bá mú. Yàtọ̀ sí tòfin àtìjìyà tó wà nídìí ẹ̀, ewu ńlá ló wà lọ́rùn àwọn tí wọ́n ń tajà lójú títì, àgàgà àwọn tí wọ́n ń ta tiwọn lójú irin. Ikú àti ìfarapa ò jìnnà sí wọn rárá. Nídìí èyí, ojúṣe ìjọba ni láti rí i pẹ́mìí àwọn èèyàn ò sí nínú ewu, àti pé wọ́n láràlú jìnnà síbi tẹ́mìí wọn ti lè bọ́ tàbí típalára ti lè bá wọn. Ṣùgbọ́n ìjọba tí ó bá ṣe léyìí yóò fọgbọ́n, làákàyè àtìfẹ́ aráàlú ṣe bẹ́ẹ̀ ni. Bíjọba bá fẹ́ lẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́, tọkọ rẹ̀ ò níṣẹ́, tí ò lówó tó fẹ́ẹ́ fi gba ṣọ́ọ̀bù, tí ò sówó tó lè fi tajà gidi kan bì kan ju wóróbo tó ń tà lójú irin yìí náà lọ. Àfi kíjọba wọ́nà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kí wọ́n mọ̀nà tí wọ́n ó fi pèsè iṣẹ́ ajé fáwọn yìí, kí wọ́n sì wábi tí wọ́n ó ti máa tajà fún wọn. Kì í ṣe Nàìjíríà nìkan lójú irin wà, bẹ́ẹ̀ ni kì í ṣe Nàìjíríà nìkan làwọn èèyàn ti ń tajà níbùdókọ̀ ojú irin. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà lágbàáyé ni wọ́n ń ṣètò ọjà ńlá sọ́kọ̀ọ̀kan ojú irin wọn, tó jẹ́ tòkè tìsàlẹ̀ wọn ó ṣọjà sí, táwọn aráàlú ó sì máa tajà ńbẹ̀ láì ní débi tí rélùwéè ń gbà kọjá rárá. Ṣùgbọ́n tí Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Gbogbo ohun tí wọ́n bá ṣe fáwa, ààbọ̀ ní í jẹ́ tàbí ní lára tààrà. Àfi bíi pọ́dọ̀ tiwa ni wọ́n ó kọ́kọ́ ṣerú ẹ̀ lágbàáyé. Kò sí bá ó ti ṣètò tiwa tàbí tá ò gbé kalẹ̀ tí ò ní múnira kan tàbómi ìdání fáráàlú ṣáá ni. Gbogbo wàhálà ọ̀rọ̀ yìí, iṣẹ́ àtòṣì tó báwọn èèyàn báyìí, ìjọba yìí náà ló dá sílẹ̀ nípa gbígbé tó palára wọn kalẹ̀ lórí ọ̀rọ̀ owó epo. Kò wá sóhun tó yẹ kíjọba ṣe jù láti farabalẹ̀, kí wọ́n ṣàgbékalẹ̀ ètò tó lè náráàlú lọ́rùn, kí wọ́n pèsè ààyè míì kó tóó di pé wọ́n ń fi tipátipá lé wọn níbi tí wọ́n ti ń tajà wọn. Ara ń kà àwọn aráàlú gidigidi o, wọ́n sì ti ń sọ pé kó já wọn mọ̀ ni, ọmọ Ìgbò làwọn ò bá dìbò àwọn fún. Wọ́n ń kábàámọ̀ pé wọ́n dìbò fún APC àtàwọn olóṣèlú wọn. Ìjọba ò gbọ́dọ̀ ṣe bí ẹni páwọn ò gbọ́. Sanwó-Olú àtàwọn èèyàn ò sì gbọ́dọ̀ ṣe bí ẹni pọ́rọ̀ náà kò kàn wọ́n rárá. Bí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ìwà àfibiṣólóore gbáà ni. Ẹ má fibi ṣólóore o, ẹ ṣètò ìdẹ̀rùn fáwọn aráàlú kí wọ́n lè máa sọ dáadáa ń pa tiyín. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.